Ẹ kú dédé àsìkò yìí. Ìròyìn yàjóyàjó la mú wá fún yín láti iléeṣẹ́ Jígí Alára. Ìdí tí mo ṣe nífẹ̀ẹ́ sí ẹ̀sìn àbáláyé ju ẹ̀sìn ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì àti ẹ̀sìn Mùsùlùmí lọ. Ọlọ́gbọ́n dorí ẹja mú ẹ̀dá tó ti gba àmì ẹ̀yẹ lọ́lọ́kan-ò-jọ̀kan. Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká ti sọ̀rọ̀ lórí ìdí tó fi nífẹ̀ẹ́ sí ẹ̀sìn àbáláyé òrìṣà ju ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí lọ. Ṣóyínká sọ wípé ìgbàgbọ́ nínú ẹ̀sìn Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì òun ni kò bá ìbọ̀rìṣà mu fún òun. Ó wí pé ìbọ̀rìṣà dára fún òun tó sì la òun lójú dáadáa. Gẹ́gẹ́ bó ṣe wí, òrìṣà bíbọ jẹ́ ọ̀kan lára ẹ̀sìn ilẹ̀ adúláwọ̀ tí kò fààyè gba jàgídíjàgan tó sì kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n àti òye. Ó tẹ̀síwájú wípé òun lóore ọ̀fẹ́ láti jẹ́ ọmọ bíbí ìdílé onígbàgbọ́ àtẹ̀sìn àbáláyé òrìṣà. Ó ní pé olóyè ní bàbá bàbá rẹ̀, abọ̀rìṣà sì ní pẹ̀lú kó tó di pé wọ́n lọ sínú ẹ̀sìn míì. Ó wáá fi kún pé fún òun o, ìbọ̀rìṣà kún fún àrà oríṣiríṣiì, ọgbọ́n àtòyé àtàwọn ìjìnlẹ̀ tóun ò rí nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí, bó tilẹ̀ jẹ́ pé òun ò dàgbà lọ́dọ̀ àwọn ẹlẹ́sìn Mùsùlùmí náà. Ó ní ẹ̀sìn ìbọ̀rìṣà kún fún oríṣiríṣiì akitiyan, ìtẹ̀síwájú, ìfọwọ́sowọ́pọ̀ àti ìkónimọ́ra. Èyí gan ló fà á tí ẹ̀sìn àtọ̀húnrìnwá fi ráàyè rápálá wọnú rẹ̀ tó sì tún dabarú eléyìí tó jẹ́ òtítọ́ gan. Ṣùgbọ́n nítorí ìkónimọ́ra, òrìṣà ò nífẹ̀ẹ́ sí jàgídíjàgan tó jẹ́ wípé àwọn ẹ̀sìn àtọ̀húnrìnwá yìí gan ni wọ́n fa dàrúdàpọ̀ tó kún ayé. Ó lóun ò nígbàgbọ́ nínú Ọlọ́run Islam àti Kìrìsìtẹ́nì, àti pé fún gbogbo ẹni tó jẹ́ ẹlẹ́sìn méjèèjì tẹ́lẹ̀ yìí bá sọ òun di aláìgbàgbọ́, lóòótọ́ aláìgbàgbọ́ lòun. Ó sọ wípé gbogbo ẹ̀dá ló ní ojúṣe ẹ̀mí nínú jíjẹ́ èèyàn. Ó lóun gbàgbọ́ wípé òun jẹ́ni tó lóye kíkún nípa ẹ̀mí. Èyí lópin ìròyìn ní yàjóyàjó wa fún tòní láti iléeṣẹ́ Jígí Alára, ìkànnì 24, ẹ̀ka ìròyìn nípínlẹ̀ Ọ̀ṣun. Ọ̀mọ́wùnmí Àbíòye Bámigbóṣe lóníròyìn. Ẹ̀ máa yáṣẹ́ o.